Ọ̀rẹ́ mi o, mo mà fẹ́ gbà ẹ́ lámọ̀ràn kan ni. Ṣe rere o. Kéènìyàn máa ṣe rere ó dára ju pé kéèyàn máa ṣe bí lọ. Ṣó wá rí àtire àti bí gbogbo rẹ̀ ló lẹ́sàn-án. Kò sílè téèyàn ṣe nínú méjèèjì tí ò lẹ́sàn-án. Ẹ̀dá tó bá yàn láàyò láti máa fààyàn sókè, gbọ́ dáadáa, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ẹni òkè náà máa ń jẹ́ títí láéláé. Torí ẹni tó fẹ́ fààyàn sókè, dandan ni kó wà lókè. Ẹ̀dá tó yàn láàyò láti máa fààyàn wálẹ̀, gbọ́ mi dáadáa ọ̀rẹ́ mi o, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ẹni lẹ́lẹ̀ náà máa ń jẹ́. Torí ẹni tó fẹ́ fa èèyàn wá sílẹ̀, dandan ni kó wà sálẹ̀. Tó wá rí àwọn ẹ̀dá tó yàn láàyò láti máa fààyàn lọ sẹ́, láti máa fààyàn wá sẹ́yìn nígbà tó yẹ kéèyàn máa nílọ síwájú, àwọn máa dúró nídùú pé a máa fà á sẹ́yìn. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ẹni ẹ̀yìn làwọn náà máa ń jẹ́. Torí ẹni tó fẹ́ fa ènìyàn sẹ́yìn, dandan ni kó wà lẹ́yìn. Ẹ̀dá tó wá yàn láàyò láti máa fààyàn síwájú, láti máa gbèrò pé alágbájá yìí máa rí i pé ayé rẹ̀ nílọ síwájú, irú wọn ẹni wájú náà máa ń jẹ́. Torí ẹni tó dúró láti fààyàn síwájú, dídán ni kó gàngán wà níwájú. Ẹ̀dá tó fẹ́ láti máa ṣe eré, ó dájú ire ò ní jìnnà sí láláì. Mo rí tí Bíbélì fi wí pé ẹ sọ fún olódodo pé yóò dára fún un, torí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ sọ fún èèyàn búburú pé yóò burú fún un náà o, yóò sì jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Nínú ìwé Galatia, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa bẹ́ẹ̀ pé a kò lè gan Ọlọ́run, ohunkóhun tí èèyàn bá fúrúgbìn ló máa ká. Kò ṣe é yàn láti ṣe rere ju àti ṣe bí lọ ọ̀rẹ́.